بدر فوق زم. سلامي على من قال للطب من أنا، فقال رسول الله أرسلت للأمم. سلامي على من قال يا رب أمتي أجره من النيران، قال نعم نعم.
ألا يا رسول الله يا خير مرسلين، عليك صلاة الله لا تتناهى، فيا فوز من صلى عليك من الورى، صلاة يعم الكون منك سناها. والله أعطى للنبي محمد فضلا به قد زاده تكريما. صلى عليه وقال يا من آمنوا صلوا عليه وسلموا تسليما.
Náà.
تالله لو عاش الفتى من داره ألفا من الأعوام مالك أمره، متلذذا فيه بكل هنية، ومبلغا كل المنى من دهره. لا يعرف الآلام فيه مرة، كلا ولا جرت الهموم بفكره.
Gbogbo wa tí àánú Ọlọ́run
Àánú Ọlọ́run
àti ìfẹ́ tá a jọ ní sí ọ̀gá tiwa Nabi Muhammad
Sallallahu alaihi wasallam.
tó ṣe pé ló gbé wa débí.
Tó gbé wa débi.
Wasilatu rahim tó sì gbẹ́ lómi débí ni ìró mọ̀lẹ́bí pọ̀.
Òun náà ni èrò mọ̀lẹ́bí pọ̀.
Wa hubbul khayr lil khayr ntọ́gbẹ́ lómi débí ni bójú òní ti ọ̀rẹ́ mi.
Ojú òní ti ọ̀rẹ́ mi.
Ìfẹ́ dáadáa fọ́mọlàkejì.
Gbé dáadáa fọ́mọlàkejì.
Wọ́n tó bá sí ti ń nu tá a kà yìí ọ̀ sí lóde.
Ọ̀ sí lóde.
Àsìkò ọ̀wá jẹun ni.
Ọwọ́ ajẹnu.
Tó bá sòde tí wọn ò dáná ọ̀ní wá.
Ọ̀ní wá.
Ọba ti mọ̀lẹ́bí wa, ọba tọ̀rẹ́ wa, ọba tọlọ́run wa, yóò lọ wá mú lóde. Tó bá wà nù wa, ẹ̀jọ̀kọ́ ẹ̀jọ̀kọ́ àjẹmọ̀dá fẹ̀.
Ọ̀nà ìjòkó.
Olùládé Agboola náà.
يا خاطب الدنيا دنيئة إنها.
Bí ojú agbo yìí tó fẹ́ ni ẹjẹ́ á fún
Ní ẹja fún
gbogbo ọjọ́ àlàmísì báyìí, ọjọ́ Thursday, èmi travel kò nùlù, ṣùgbọ́n àwọn ọmọ yín tí wọ́n pè wá alálùbáríkà ni wọ́n. Kábíyèsí ọlọ́fà ti travel tipẹ́, èmi ń jáde kó nùlù Làwọn ń dé láti ìlú òyìnbó àti ìfojú kanra dì sí.
يا خاطب الدنيا الدنيئة إنها شرك الردى وقرارة الأكدار.
Ṣé tó sọ̀rọ̀ ni kéèyàn ó dé èèyàn láyé?
Déèyàn láyé.
Ayi Salman min ali Nabi.
دار متامة أضحكت في يومها.
Ẹjọ́ èèyàn àfa wa.
أبكت غدا تبا لها من داري.
Kéèyàn ó dé èèyàn wá lé.
Èdè.
Tó bá dé èèyàn tó kù bí ó ṣe lò ó tí òfin ní kọlu Ọlọ́run.
Allahu Akbar.
Àti dé èèyàn ó lé.
Èdèyàn lé.
Àmọ́ téèyàn bá débẹ̀ tán, ó kù management.
Tó débẹ̀ tán. Kò bí ó sì lò ó.
Sọ̀rọ̀ fẹ́ déèyàn àti sọ ọ́ déèyàn.
Aṣọ déèyàn.
Ó kù bó ṣe ló tó ní farapa.
Allahu Akbar.
يا خاطب الدنيا.
Àti di gómìnà ò lé. Àti mẹ́gbẹ̀gbẹ̀ kú òun bẹ́ẹ̀ lọ̀rọ̀.
Ó lọ́rùn.
دنيئة إنها.
Ẹ̀rù tí máa ń bà mí nù gbàkan là ń sáré tá à ń sunkún ká déèyàn. Kí pléènì ó tó fò kọ́ ni wàhálà, tó bá fò tán bò ní ó ṣe bà.
Bó ni ó ṣe bà?
شرك الردى
Olóje ń jáde lénìí.
الأقدار.
Ètò bá wà lórí atẹ́gùn tààrà láti bí ọjọ́ mélòó tí ìsinmi dè ní.
Bẹ́ẹ̀ni, ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn.
دار متامة
Gbogbo Zamfara ní Kánò ní gbogbo ẹ̀ mọ́sẹ̀ dé ni.
أضحكت في يومها أبكت غدا تبا لها من داري.
Gbàtẹ́ wá dákọ̀ Adó Èkìtì, ìlú àwọn ọ̀rẹ́ mi.
أبكت غدا
Ìlú àlùbáríkà ni.
Ìlú àlùbáríkà ni.
تبا لها من
Ẹ̀ sì gbọ́dọ̀ tóbi.
Allahu Akbar.
داري.
Kódà bọ́ jẹ́ Kírísítẹ́nì sá náwó rẹ̀ sókè.
Allahu Akbar.
دار متامة أضحكت في يومها
Ìlú Adó Èkìtì lálùbáríkà.
Ìlú àlùbáríkà.
أبكت غدا
Ìlú àwọn ọ̀rẹ́ wa
Ìlú àwọn ọ̀rẹ́ wa.
تبا لها من داري.
tá a jọ kí rọ́dà lájí àgbà.
أبكت غدا تبا لها من داري.
Bẹ́ẹ̀ yóò bá jẹ́ lálùbáríkà, má yín mú sílùú ọ̀rẹ́ rẹ̀.
الله أكبر.
Wọ́n yìí wọ́n sí.
Kódà tó bá sẹ́nìkan ló kù mbẹ́ jí wọ́n já àlùbáríkà yẹn. Gbẹ́sẹ̀jọ ànábì Lúùtù sẹ̀tọ́ lọ́n fẹ́ pa wọ́n rẹ́.
عليه الصلاة والسلام.
Ọlọ́ọ̀ni ní ìsìn ẹ̀ máa pa wọ́n rẹ́.
Wọ́n máa pa wọ́n rẹ́.
Àmàlẹ́kà ni wọ́n lọ ọ̀rẹ́ rẹ̀ kan péré wà mbẹ́. Ànábì Lúùtù wà mbẹ́.
Wọ́n bí lójú lẹ́gbẹ̀ẹ́ ẹbí ńlẹ̀ nítorí ọ̀rẹ́ kan.
Á ọlọ́ọ̀ni ẹ̀ fi hàn lẹ̀. Ọwọ́ adélu kan ọlọ́ọ̀mọ̀ yẹn kankan níbi ọkàn wọn lábùkù láti lu bàbá rẹ̀ wọ́n lọ lálùbáríkà.
Wọ́n kàn wọ́n lábùkù. Bẹ́ẹ̀ ni ẹni àbùkù náà ni.
دار متامة أضحكت في يومها أبكت
Adúgbò fún Ọlọ́run.
Alhamdulillah.
غدا تبا لها من داري.
Gbàtẹ́ ìdúpẹ́ èmi ń lọ ilé wa rán. Gbogbo èdè tó o bá gbọ́ sọpọ̀ dúpẹ́ fọlọ́.
أبكت غدا تبا لها من داري.
Wọn tí ò ní jẹ́ lómi ò dúpẹ́ ń bì ayé aláyé ló wá sọ. Yóò bá ní àkànló gbọ́kọ̀ wáyé.
Wọ́n
Àkàwọ̀ eléṣì ẹ̀ rí ẹ.
ẹ̀rí
Kòrónà tọ́lá fóònù náà tí ò fẹ́ lómi.
Allah.
Wọ́n ranjú máa yé aláyé ọ̀fẹ́ kìrònú ẹlòmí ò pa ọ́.
وقنا ففي بعض القناعة راحة.
Sẹ́yìn kó ni tí ń ké Sheikh Salman Ustaz Kamil ní ọkọ wa Kọ̀sínà Zainabiya.
وقناع ففي بعض القناعة راحة.
Olùwọ́ tó bẹ lójú àgbo tó ń mí torí ayé aláyé.
Ìyáyé aláyé lọ ní ayọ̀ ọkàn.
Lọ níyà yí ọkàn.
Wà lára wọ́ọ̀lù ẹlòmíì lẹ́ ń kà ẹ̀mọ́ tí ń fèsì ní yàrá. Mọ́tò rẹ̀ lẹ́ ń wà àtàtọ̀ tí ń wọ̀ ká ẹ̀mọ́ bànújẹ́ tí ń bá sùn tí ń bá jí.
Tí wọ́n kiri. Bá jí.
وقناع ففي بعض القناعة راحة.
Ọmọ mi, ẹ̀mọ́ yẹ àánú Ọlọ́run tí ò ṣe fojú rí.
Tí ò ṣe fojú rí.
فكم لله
Àánú Ọlọ́run ọ kò ṣe é rí.
لطيف خفي.
Wọ́n dìde lọ ń tọ̀ fúnra rẹ̀.
Tọ̀ fún rẹ̀.
Ẹlòmíì báàgì ní so máa bí aṣọ tí fi ń tọ̀.
Bẹ́ẹ̀ni.
الله أكبر.
Sọ́sẹ̀ sí ibi ẹ̀ wọ́.
Sísì.
فكم لله
Wọ́n sì ń sunkún mọ́tò tẹ́lòmíì gbé wóde.
Fún ọkọ̀.
Ẹ̀ tó bọ́ lẹ́nu ọkọ̀ tó ń wò abẹ́rẹ́ wákàtí nígbà.
Ní wákàtí nígbà.
Tó bá lé wákàtí kan yóò kú jọ náà.
Bẹ́ẹ̀ni, yóò yíwọ́.
من لطيف خفي.
Ọlọ́run, èmi dúpẹ́ ìdẹ̀kùn rẹ tó pamọ́ sí mi láà.
الحمد لله.
Àkàn kún yẹn lọ ṣe bí wèrè pé yẹn lẹ́ ń jẹ.
Wọ́n ṣe bí òòrùn.
Ìwọ ọmọ orí oorun tí wọ́n sọ̀rọ̀ ilẹ̀ yẹn ni.
Àbí? Nígbà wọn náà jẹ́.
Wọn ò fi dùnnú jẹ́.
Òfin náà jẹ́.
يدق خفاء عن فهم ذكي.
Dákùtà bá rí bọ́lọ̀ ń sọ̀rọ̀ fún ọ dúpẹ́ jáde dáadáa.
الحمد لله. وقنا ففي بعض القناة راحة.
Ọmọ mi. Olúwo tó ń bẹ lágbo ẹni náà.
نعم.
Ó ní ní ìyá yọ ọkàn. Wọ́n rò pé Ọlọ́run ó ṣe tán. Tó fún ọ náà kò fẹ́ lómi.
Tó fún ọ náà, èèfẹ́ lòmíì.
Ọ̀sùn lọ́lọ́run ò ṣe aṣọ lọ́wọ́ débì. Aka àìmọye wèrè ká tó débì.
Ká tó dé bí
Àìmọye wèrè tí wọ́n sí ọmọlúwàbí lẹ̀.
àìmọye wèrè sílẹ̀.
Wọ́n sì tún jó wọ́n tó ń yọ̀ wọ́n wà láyé.
Allahu Akbar.
وليأس.
Ó ní tí ọba ti lè ní ìyá yọ ọkàn pẹ̀lú ọtí nísìnyí.
الله أكبر.
Gbogbo ẹni tí ò bá ní ìyá yọ ọkàn kò lè sinmi.
Èyí sinmi.
Ẹni àwọn ni ò ní sinmi.
Awo.
Ẹ ti máa ń fọjú orí tírìtì ayé. Ẹ wọ́n mọ̀ yẹn o, àwọn aráfẹ́ ìyá rẹ wọlé o. Ẹ wò ó, wọn ò rówó ṣe súná rẹ o. Ànánù òní rẹ ti dá ju tí ń lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ fìtàn àná lẹ̀ kí wọ́n bá sórí ibú.
Allahu Akbar.
Gbogbo ẹ̀dá tó wá fẹ́ fà ná tírìtì òní yóò ṣòfò.
Yusuf.
واليأس أما فات فهو المطلب.
Sáà lè bá ń sọ̀rọ̀. Ẹ dẹ́bi lóhùn.
واليأس أما فات فهو المطلب.
Ntọ́ ọba lé àmọ́ fáta.
Tọ́lé.
Ntọ́ ọba lé tọ́ ọba bá.
Tọ́ba.
Tọ́ ọba ti bá lọ́wọ́ ẹlòmíì lọ tòrò mẹ́ni tó ní lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, tòrò máa.
Bá ọba tòrò mọ́ ọ dààmú.
Ọ̀ dààmú.
Akí Ọlọ́run.
الله
Allahu Akbar.
Ẹ bá mi kí dáadáa.
Allahu Akbar.
Mo wá lu Adó Èkìtì ẹ kí Ọlọ́run dáadáa.
Allahu Akbar.
Ọba tí ń pín.
Ọba tí ń pín.
الله أكبر.
Ẹ jọ. Kò sì gbé sórí tébù wa.
Bẹ́ẹ̀ni,
Ó mọ̀ pé àpáṣà tó bá gbé fún wa.
wọ́n gbé fún wa.
Gẹ́gẹ́ bá olówó ṣe ra stíríìtì tán tí ń ra lẹ̀ tán tí ń kọ́lé tí ń bẹ́ẹ̀ lè kọ́ sánmọ̀.
Wọ́n ra lẹ̀ tán.
Kápẹ́ níbẹ̀ lọ́lọ́run ní kí wọ́n máa pín ìdẹ̀kùn wọn ò ní pín nǹkan tálíkà.
Allahu Akbar.
Ọlọ́run ní yanjú yìí.
Ọlọ́run.
Bẹ́ẹ̀ bá ti dìde kábàá rábà nílẹ̀ gbọ́. Ọ̀rọ̀ yìí ni kẹ́ yóò sọ ìgbà tó pààrọ̀ ọ̀fà kó tó rí mú délẹ̀.
ولا جهة تهوي الإله ولا له مكان تعالى عنهما وتمجدا.
Ọba òun náà la dúpẹ́ fún Adáyìn.
الله.
Allah.
Ọba tí ó máa bẹ lọ gbére.
Ọba tí wọ́n bẹ lọ gbére
Ọba tí ó pa alágbára pẹ̀lú agbára.
pẹ̀lú agbára rẹ̀, pẹ̀lú oṣó, ìjàjẹ́,
Yóò pa oṣó pẹ̀lú oṣó. Yóò pa àjẹ́ pẹ̀lú ìjájẹ́. Yóò pa olówó pẹ̀lú owó rẹ̀.
pẹ̀lú owó rẹ̀.
Wọ́n máa rí bọ́ kò tó wó lòní lè sọ̀rọ̀ mọ́.
Allahu Akbar.
Yóò pa ẹlẹ́yẹ, yóò pa ẹyẹ tó ní.
Yóò pẹ̀yẹ,
ولا جهة.
Ọba tí ó yẹ tó fi ń ṣe báàrí.
yóò yẹ̀yẹ́.
Fi ń ṣe fáàrí náà ni pé o lè pa ará àdúgbò tán o. Ẹ bẹ̀rù rẹ o, ìyá ń gbóná jẹjẹjẹ o. Yóò wá yẹ̀yẹ́ rẹ kó tó pa ọkọ̀ọ̀kan máa tọ̀ ara náà. Ọ máa fìgbẹ́ pa orí. Kò tí ì pa ọ́, yóò kọ́ ba tiẹ̀ jẹ́ náà. Ṣé bá ẹni àlè báyìí sọ̀rọ̀?
ولا جهة
Èmi ló wá bí àìwo.
تهوي إلى ولا له
A ti yí ànábì Muhammad.
مكان تعالى
Nítorí àwọn ọ̀rẹ́ mi mo fogún ṣẹ́jú kùn torí àsìkò ti pé.
عنهما وتمجدا.
Mo dójú àgbo ikú ọ̀pọ̀lọpọ̀. Mo ní kí wọ́n kábẹ̀rẹ̀ láago 12, mo ti dúró síbẹ̀ yẹn tipẹ́.
إذ الكون مخلوق وربي خالق.
Mo kí ọba wa nílẹ̀ yìí, kábíyèsí.
Kábíyèsí o.
Kí ni a máa ń lò fún ọba Adó Èkìtì? Ewì of Adó. Mo kí wọn. Ìlú yìí ọlọ́mọdé ó túmọ̀ wọn lórí.
آمين.
Ẹ̀ sí àmì ó sì dùn mí. Ìlú Adó Èkìtì mẹ́jọ ó gbàlejò mùsíbà.
آمين.
Náà.
إذ الكون مخلوق وربي خالق.
Mo kí bàbá ìmáàmù wa àgbà, grand imam fún gbogbo ilẹ̀ Yorùbá, Edo and Delta State. Tẹ́tí wá jẹ́ ìmáàmù àgbà fún ìlú Adó Èkìtì.
Ọmọ àgbà nílùú Adó Èkìtì.
Ẹlòmíà tóbi ń ta, àmọ́ tóbi ń lé. Ẹlòmíà tóbi ń lé, àmọ́ níyì ń ta. Tí bàbá yín ìmáàmù yín ò rí bẹ́ẹ̀. Bí adébàdàn aṣíwájú ni ẹ, bí adékò aṣíwájú ni ẹ, bí adẹ́dẹ aṣíwájú ni ẹ. Gbogbo ọ̀nà yóò bá káàfà.
إذ الكون مخلوق وربي خالق.
Ẹ kí bàbá náà tó fún mi.
فقد كان قبل الكون ربا وسيدا.
Mo kíra mufti ilẹ̀ yìí, bàbá wa àgbà kéwúlérè, mo kì í.
Wọ́n àgbà kí
Bàbá ìjókòó, ojú yín ti dà, inú yín dà bá a ṣe ní wọ́n gbà wá lálejò. Ẹ jókòó dáadáa bàbá, ẹ jókòó ẹ̀fẹ̀ yìí tì gẹ̀rẹ̀jẹ̀ là á bá gbàlagbà.
ومن الذي كل العلو علاه.
Sheikh wa El Mubarak Ishaq.
ومن الذي كل الثناء ثناء.
Alhaji wọlá nẹ́bì, orúkọ mi nù mí gan ọlá nẹ́bì lèmi náà jẹ.
láti wọlá nàbì.
ومن الذي بيديه كل مفازة.
Sheikh wa Salman min Ali Nabi. Ẹ ní parẹ́. Mo ti pè wọ́n gbà tí mo fẹ́ wọ̀ lú torí mo ní wọn wá sọ fún yín.
وخسارة.
Náà
وخسارة.
ẹ̀yin àfáà, mo kí ogun yẹn jọ o.
ولكل حاز يداه.
Mo kẹ́yìn olóyè o. Tó yẹ pé bí Yorùbá sí èrè tí Yorùbá jẹ́ òkú ọ̀rọ̀ lórí rẹ̀ kẹ́tẹ́ lò yìí. Àkànmú la rò straight ni. Ẹ̀yin kan bẹ tó yẹ pé ẹ ti bá débi kẹ́ lóru ẹ̀. Ẹ̀ tí Yorùbá dé màá káwọn yóò gbọdọ̀ lo ìyàwó ló sọ pé ó fẹ́ fẹ́ sí ni.
Yóò dárò papọ̀.
Tí ó sì dájọ́ ìyàwó ọ̀nà.
ومن الذي قبل الوجود وجوده.
Ẹ bẹ́ẹ̀ ni jẹjẹ sọkú. Allahu Akbar. Náà
ومن الذي قبل الوجود وجوده.
mo kẹ́yìn ìyá wa àti bàbá wa. Ìyá ló gbé àjòkó lẹ́ni àbí? Ẹ̀dá mi lò dáadáa. Ìyá Fọ̀dílà tẹ́ pè ní Fàlí. Abdulkadir àbí? Sọ́ọ̀nì mú yín ní Abdulkadir. Ana Kadiri.
أنا قادري الوقت
Ó kàn náà.
وكنا بمحيي الدين والأصل كيلاني.
Mo kí ogun ọ̀tá àjọ kí ó nílẹ̀ yìí àtọ̀tà sínú wa. Ṣé òun ya kí nílẹ̀ àbó ti dí mi lójú?
أنا قادري الوقت.
Ṣé ń rẹ́rìn òun dìísẹ́ bọ̀ ọlọ́run ní sísọ́mọ̀ làágùn.
عبد لقادرين.
Àtẹ̀yìn ọ̀gbọ́n àdébí ò tí ì débi rẹ̀.
وكنا بمحيي الدين والأصل كيلاني.
Mo kí màmá yìí lọ́nà ọ̀run. Tó bá ṣe kó gbèpè lẹ́nu ọkọ ẹ̀ ní ẹ̀ ní rí bẹ́ẹ̀ ti rí.
Allahu Akbar.
Wá sí mi àkọ́kọ́ náà yóò bẹ́ẹ̀ tẹ̀ wá ń bí.
Tẹ́ǹbẹ̀ níbí.
Ẹ máa fi irú èyí tọrọ lọ́njẹ́ lẹ́yìn. Ǹjẹ́ ìwà kẹ́ lẹ́yìn?
Lẹ́yìn sẹ́yìn.
Ìwọ tọkọ rẹ báyìí lè pànàmọ́ fún wa pé wọ́nu ọmọ rẹ nu má retí irú èyí bọ́ dájọ́ kò ní pé.
Èyí ní pé.
Ọ ní kújọ́ tá yóò ráyè.
Èyí ní rójú jọ náà.
Gbogbo àlùbáríkà yìí ìyá tó rà á nì.
Ìyá tó rà rèé.
Ẹ̀san lọ́wọ́ máa jẹ́ lára obì. Obìnrin tí ò bá ti ráàmì gbọ́tọkọ ẹ̀ ayé ò ní gbọ́tọmọ ẹ̀.
Allahu Akbar.
عليك بذات الدين تظفر بالمنال.
Ó ní ọkùnrin tẹ wàá mí ẹ má ti wú ẹwà.
Wọ́n ti wẹ́wà.
Obìnrin tí ò ní jẹ́sẹ̀ yín ó dànù ní ẹ fẹ́.
Òní ẹfẹ́.
Tẹ́ ẹ bá ń wú àwọn tí ẹ lọ fowó pè ẹwà yìí ẹ sì ọjà rà.
Ẹ sọjà.
الله.
Tọ́rọ́bìnrin nísìnyí ti sọ́ra kéèyàn ó fẹ́ nísìnyí ó ní kéèyàn ó wà very careful.
Bẹ́ẹ̀ ni ó sọ́ra gan.
Àwọn ní ilẹ̀ tá a máa dáko sí bí ilẹ̀ bá ti ya wèrè irúgbìn ò ní dáa.
Èyí ní dáa.
Ìwọ ọkùnrin tó ń lé ẹwà ká tó o bá ti lé ẹwà tó ń lé ìwà ẹ̀ níjọ jèrè ọmọ ni.
Wọ́n lé wa kiri. Allahu Akbar.
Toróbìn ó baṣẹ́ rẹ jẹ́.
Mi ò bá sẹ́rẹ̀ jẹ́.
عليك بذات الدين تظفر بالمنال.
Olùtọ́ bá ti lè fẹ́ obìnrin tó níwà tó lẹ́sìn ẹjọ́ ń tọ́ fẹ́ ọwọ́ rẹ ó tẹ́.
Tó lẹ́sìn. Ọwọ́ rẹ̀ ó tẹ̀ ẹ́.
ودود ولود أصل ذات تعبدي.
Ọmọ mi. Ó ní fẹ́ obìnrin tó fẹ́ rẹ tí ò ní máa rálẹ̀ èkú rẹ.
Tí ò ní wá lébù rẹ̀.
Ẹ̀yin obìnrin jẹ́ ń bá ẹ sọ̀rọ̀ sẹ́fẹ̀ yóò tí ì kú ti abẹ́ ẹ ti kú ni.
ودود الولود.
Ẹjẹ́ bí ṣe é kú abẹ́ ẹ kú. Ẹ sì máa bẹ dáadáa. Ẹ ní time láti correct mistake yìí.
Bẹ́ẹ̀ ni àsìkò ń bẹ.
Gbàtẹ́ ẹ tí ì kú yìí.
Bẹ́ẹ̀ tí kú yìí.
Kó tó nígbà tí èèyàn ó jẹ̀ka tí ò ní lè wáyé mọ́.
الله.
Allahu Akbar.
Ẹ lọ fẹ́ ọkọ ní débi kọ́kọ́ yóò sọ pé ọ́ jí sí ọmọ rẹ̀.
Allah.
Ọkùnrin ò fẹ́ràn ọkọ mọ́ lónìí, eré ọmọ lẹ̀ ń sá kó yàn.
Sá.
Àmọ́ ìrántí bàbá tẹ́ ẹ jọ bí mọ́. Ọlọ́run náà wà lọ gbọdọ̀ mọ́ pé ìyá rẹ ti yẹn bàbá rẹ jẹ òní déèyàn.
Ààrẹ ní ti gbèsè.
Ẹ kọjú síbi síbẹ̀ ẹlẹ́ẹ̀tì kú. Ẹ sọ̀rọ̀ jákèké ń bọ̀.
ودود الولود الأصل ذات تعبدي.
Ẹ kọjú síbi khidman àkọ́kọ́ yẹ kí mo á tìrìtì ń bí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe khidman ọkọ yín.
Bẹ́ẹ̀ni, ẹ̀sìn.
Pẹ́pẹ́ ń furu ní jẹ́bà pẹ́pẹ́ ń furu. Kó wá jí lórúkọ ní Ọlọ́run ọ̀tíríyà alágbájá tó Ọlọ́run jí ó jèrè. Ọjà ayé lẹ̀ ń ná ká ẹ̀ nájà ọmọ mọ́.
Ẹ̀nájọ́ ọmọ máa.
Bẹ́ẹ̀ ti kọ́lé ju àlọ́ ló bá yín lẹ́jọ́ ilé tẹ́ ẹ̀kọ́ tó mọ́ ta.
Ọmọ
Ìyá lè mọ́ kọ́lé lè má ra lẹ̀ tọ́mọ rẹ bá ti yàn ọmọdé máa fọkọ rẹ dákan lẹ̀ kìíní kẹ́ shopping complex àbí kẹ́ shopping complex àbí kẹ́ mall wọ́n wà máa fọkọ rẹ ìyá tí ò ní pa ó kọ́ ló wà á jẹ́ yín tẹ́ ní nǹkan lọ.
الله.
Allahu Akbar.
Èmi lẹ ní tọ́mọ ò lè jogún ẹ̀ ntẹ́ ẹni tí ó parí mọ́mọ́ lọ.
Láǹfààní ẹ̀.
Ìyẹn kí wọ́n wá bá yín sọ torí ẹ ti fẹ́ kú ara bá wọn, mo sì fẹ́ kẹ́ kú àlàyé mo fẹ́ kẹ́ jẹ́ yá bẹ̀rẹ̀ wá sí jẹ.
ودود ولود أصل ذات تأبدي.
Ẹ̀yin obìnrin ẹ jẹ́ ìṣèdánwò fún yín. Ẹni kí ni? Èrè àárọ̀ lẹ fẹ́ àbí tọ̀sán àbí talẹ́? Ah.
Ẹ dá mi lóhùn. Èrè àárọ̀ lèrè ilé bàbá tí wọ́n fọkọ̀ mẹ́rù obìnrin míì, àmọ́ kò ní nà dọ̀sán.
Ilé bàbá nù. Allahu Akbar. Tààrọ̀ nù.
Èrè ọ̀sán lèrè ilé ọkọ kò láyọ̀ lé ọkọ rẹ lè fẹ́ yín lórí méje.
Ìrírí ọkọ. Láyọ̀. Bẹ́ẹ̀ ni tí ò ní dá dúró wọ̀rọ̀.
Ẹ̀ẹ́jọ kún mọ́ra yín lọ́ni. Ìwọ tó ọgbọ́n ọmọ rẹ nìkan lọkọ rẹ bí kè é kú, wọ́n fẹ́ fọkọ̀ kú ọmọdé. Ọ̀sùn fò ẹ̀kún. Àwọn àlọ́mọ larí mọ́ sàárè ọ̀yàn mi jẹ ọ̀ sọ fún mi kọ́ bí mẹ́ta sọ ọ̀dẹ́jú lẹ̀ ni. Kò ní sọ fún ọ.
Èyí ní sọ fún ọ.
Kó sá ti lẹ́lẹ́rìí, kò sọ́ máa lé di ẹlẹ́rìí o. Tí àrẹ́gbàsàdà kíkò kan mú wálé ni wọ́n sọ máa lè.
Sọ wọ́n sọ máa
Torí wọ́n tọrọ rẹ. Nígbà tó gba gbangba àtàlẹ́gbà kọ̀rọ̀ bí.
bẹ́ẹ̀ ni wọ́n dọ́gbọ́n sí.
Ìwọ tọkọ rẹ tí kú má ti dàdé bùkátà, má ti dàdé fẹ́ ẹ̀ pírọ́pátì.
Bẹ́ẹ̀ ni.
Ó lè kú tẹ́ kí wọ́n fi ọmọ bàbà ru ọmọdé.
Bẹ́ẹ̀ ni ọkọ wọn.
Yóò sì ṣèwé ọmọ kọ̀ọ̀kan. Bọ́dọ̀ bá sì fẹ́ mú ọ, gbogbo wọn afetíjọ ọkọ rẹ.
عليك بذات الدين تظفر بالمنال.
Bí ẹ ti kó ọmọdé ní ọmọ náà ní.
Ọmọ lágbájá rèé tí ò ní ẹ̀mí mọ́.
A máa lọ bí sàárè ọyàn mi jẹ kò yàn á jẹ ọgbà gbangba àtàlójó gba kọ̀rọ̀.
Tí ìyàn jẹ. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ dọ́gbọ́n sáyé rẹ̀.
Ó yà àdọ́gbọ́n sí i kò fẹ́ kúrun.
ودود الولود.
Ẹ̀yin lẹ́lẹ́ fẹ́ èrè alẹ́ ẹni bẹ́ẹ̀ ni. Ó ní èrè tó dára ọmọ.
Èrè tó dára ọmọ
Àlùbáríkà tó bá dára ọmọ ní máa pẹ́.
onímọ̀ pẹ́.
Ilé ọkọ rẹ tó ń wò pé ojúlé 50 ni ó lè ta kó tó kú.
الله.
Ń ta wá sọ ń bí lónìí.
نعم.
Ẹ ti ń pa ewu ń lọ fanu.
ودود
Agbára yóò ká kí n má lọ ọ̀fà tí ẹ bá ti ń pa ewu.
ولود
Wọ́n ti kọnu ọkọ̀ mi sọ́nà.
أصل ذات تعبد.
Mùsùlùmí dín lígùn Mẹ́kà.
أكرمكم الله. لأمك حق لو علمت كثيرا.
Ájì Salman, Ájì Yakubu ńkọ́.
كثيرك يا هذا لدي كثير.
Àtàjọjọ kó ńlá ìkan náà nù.
Allahu
كثيرك يا هذا
Àwọn tó wá jókòó dáàdì, mo ní respect fún wọn gẹ́.
لدي يسير.
Torí bàbá mi ní jẹ́ Salman.
كثيرك يا هذا لدي يسير.
Èmi jẹ́ Muideen. Láti lè kéde tí mo pè wọ́n ní dáàdì mi.
الله.
Allahu Akbar.
لأمك حق
Tí ẹ bá rólókọ̀ bàbá rẹ tí ò bá fẹ́ orí bàbá rẹ ó bí ọ.
Bẹ́ẹ̀ ni bàbá rẹ̀ lè
لو علمت كثير.
Ẹ̀yin ọmọ tẹ wá mí, ẹ̀yin ìyá tẹ wá lẹ́yìn mi, ẹ̀ ní sí òfò.
ẹ̀yìn yá. Àmín.
Ó ní ìyá rẹ níwọ̀ tó yẹ kó fún.
كثيرك يا هذا لدي يسير.
Ẹ̀rí bá a ṣe múra tá a gúnrégé.
Tàgúnrégé.
Níjọ́ tí ìyàwó nọ́ọ̀sì wa kò tó kó múra báyìí.
Bẹ́ẹ̀ ni
Tí a bá múra báyìí wọn ò ní rówó tó a.
الله.
Owó tí wọ́n fi tó a fàájì wọ́n èsè.
láti náà ṣe.
Káwọn lè bá àdọ́mọ gidi wọn rà kó tẹ́gbẹ́ rà.
Allah.
فكم ليلة باتت بثقلك تشتكي.
Ẹ̀yin ọmọ mi ẹ wí pọ̀. Ó ní wọ́n ọmọ tó ń sunkún ìyá rẹ̀.
Wọ́n sọkú yá rẹ̀
Ọ̀ràn tíjọ́ tó jí lẹ̀ nígbà tó lóyún rẹ̀.
jílẹ̀
Tó tàyà rẹ̀ nípa níkùn tí ò lè sùn mọ́.
tí ò lè sùn wọ́n.
Àbíjọ́ tó kọ́ọ̀fù nínú rẹ̀ báyìí.
Bẹ́ẹ̀ ni
Òun wá sí báyìí.
بثقلك تشتكي.
Níjọ́ tó dẹrù sílá.
tó dẹrù sí lára.
Tọwọ́ àtẹsẹ̀ wú bí ẹni tí ó kú.
Bẹ́ẹ̀ ni ọ̀sọ̀ yá rẹ̀ dé ń tọ́.
تغني جياء.
Ó wá bí ọtẹ́, ó bí ọtẹ́. Ìwọ gbẹ́kùn wèrè dé lóru, ẹkún òkúròrò ọmọ. Wọ́n á ń gbé ọ yípo àdúgbò, ta ló bá ń bù, ta ló bá ń sá, ta ló bá ń kọ̀rọ̀kọ̀rọ̀ bọ́ ń kùn. Ará àdúgbò rẹ̀, ọmọ rẹ̀ ti rọrọ̀ jù.
Ó ti rọrùn jù.
Kò ní sùn tí ìdásùbà.
Allah.
تغني جياء أن
Ọlọ́run ọmọ.
Ẹbí ọjọ́ lọ.
وزفير تغني جياء أنة وزفير.
Ìgbà tí mo bọ̀ ní àárọ̀ yìí tí mo ra tí mo bọ̀ á bí màámi wá fẹ́ gun kíní ibi tí ń gbé bó ti kéré mọ́ àwọn mí tìtì báyìí. Ọlọ́lọ́ kò sígi tí ò dúró re tí ò ní rẹwé.
الله.
Ọmọ mi dá mi lóhùn.
وكم ليلة جاءت
Ó lọ́ọ̀rọ̀ tí òru tó ti fi ń pàyà rẹ̀.
فأعطتك قوتها.
Òkèlè tó kù tí ó gbé bọnu lọ́ba dé ó bá gbé fún ọ.
Tọ́.
Màámi kí lẹ́ jẹ ó lájà lùbáríkà.
Allah.
Tó bá ti yó mo ti yó. Ń fún ọlọ́mú kò lóúnjẹ ọyàn rẹ wá lásán. Gbàtọ́ ọ̀rọ̀ mi fà wá ọ̀fà ẹ̀jẹ̀.
Allah.
Láyé àyà rẹ. Kí lọ fún ìyá rẹ tó tó règùn ọmọ àlè ni ọ́. Wọ́n ní ìyá rẹ ń dọ̀ láàmú níyàtọ̀ túláàsì nígbà tó jẹ búrẹ́dì tí ò lówó lọ. Ń jẹ búrẹ́dì àgbà tó gbà láwìn. Jọjọ ìmọ̀ jẹ ráìsì lẹ́ẹ̀kan lọ́dún oúnjẹ ọdún ráìsì nílé tálíkà.
من ثني أشرب.
Jọjọ mú yàn tó gé jẹ tó yàn rẹ wú. Ẹ̀yin pẹ́ tọ́jú ìyá yín tó mú yàn tí àbẹ́ ẹ̀ pọ́n.
من ثديها شرب لديك نمير كم غسلت عنك الأذى بيمينها.
Ó ní wọ́n bàtọ́ Ọlọ́run sòkú tọ́ sí iye tó ọdún kó lórí 10 million. Ọ̀rọ̀ tíjọ́ ti fọwọ́ kó gbẹ́ rẹ̀.
Wọ́n kó wẹ́rẹ́.
Njọ́ tó fẹnu yọ ọkùn tí kò bọ́ sí lọ́nà ọ̀fun.
Tó lọ́mù.
Tó lọ́ mi. Bòlá ti sanjó yìí o.
Lọ́ ti sanjọ́.
وفي حزنك الحزن لدي كثير.
Kẹ́lẹ́ bá farabalẹ̀.
Kálíbà farabalẹ̀.
Wọ́n tó fẹ́ sún ọ sáàrin sókè láàrin ọjà tí gbogbo òdi rẹ̀ sílẹ̀ lẹ́pẹ́ ẹ̀ faṣọ wálẹ̀ ìyá ọlọ́mọ yìí ni ò ṣẹ̀ṣẹ̀ dáadáa.
Láàrin ọjà. Bẹ́ẹ̀ni. Ọmọ yìí náà ni.
Ọmọ yìí tó ọ̀nà ẹsẹ̀ gbọ́ọ́rọ́ àgbà tí ẹ rí tó wọ̀ kúrò lé.
Allahu
Ìyá àbúrò sí òsì ní bẹ̀ ọmọ yìí ni ò gbọ́rùn dúró.
Ńbẹ̀. Ọmọ yìí náà ni.
Ntọ́tọ́ dé pẹ̀lú gìrì tíyà rẹ̀ kọ́ ọ́ bọ̀ tó gé tó kẹ ẹ̀jẹ̀ ó tún yọ ó tún kì bọ̀.
Ó tún kì í bọ̀.
Wọ́n lọ wọ ayé pọ̀ ẹ̀ tó fẹ́ kú lọ́sàn-án gan. Ntọ́tọ́ sáré yín bọ́ọ̀ tí rìn náà ń dákú tó lè rìn bọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni. Ọlọ́run.
Ọlọ́rin bí tí a kojú bọ̀ lọ́ fi nàró.
Allah.
أوجب الواجبات.
Kẹ́lẹ́ bá a máa tẹ fèsì ní tẹ bá a sọ̀rọ̀ bá ẹ mọ̀jọ̀ máa kí ikú náwó ẹ̀ náà ń pa ọlọ́ọ̀ni jẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Àmín.
Ẹ̀ dẹ́mi ló dáadáa. Tí ẹ bá ná 20 billion fún ìyá rẹ̀ kò tójọ́ tó tú láti rí.
Allahu Akbar.
Ẹ̀kọ́jú síbí níjọ́ tí ẹ bá sọ tẹ́yìn fẹ́ sanwó skul.
Kọjú sí wí. Ẹ̀rọ sanwó léèwé.
Ó ní bàbá dá ọmọ òdà sọ fún wa lọ́la ó kó tiẹ̀ kalẹ̀.
Ó tiẹ̀ kalẹ̀.
Níjọ́ tó bọ́ náà àpótí tó tasọ rẹ nígbàjọ kẹ́lẹ́ bá dé yẹn.
Gbogbo ìtàn lórí ìyàwó rẹ̀.
Gbòǹgbòlù tiẹ̀ mẹ́rù ìyá rẹ̀ kò sínú gbá rẹ̀ mọ́ torí yín lè ta.
Orí yín ni.
أوجب الواجبات إكرام أمي.
Mufti kìnìún wá sí èní.
إنه
Èmi yóò mú àwọn àlìjẹ́nà al-muru'a al-ihsan.
الله.
Bẹ́ẹ̀ bá lẹ́sìn tó ní ẹ̀sìn kí mo ní jàmá ẹ wí tẹ̀lé mi.
Ẹ̀sìn. Ẹ̀sìn.
Tó yẹ nẹ́fìlà 1,000 rákà sálámà 500 tó ké sáàm tó ké báìbù tó ha ẹ̀gbọ́ báìbù ẹ̀gbọ́ Old Testament New Testament ó gbà sórí ó wá múni Dáfídì gbogbo ẹ̀ ló ha ọ̀kàrí ọlọ́pọlọ kò lè débi pa tó bá fi wà kún.
Allah.
Sáà lè bá ń sọ̀rọ̀ àbí adájọ́.
Inna ummi.
Ta ló kó kínní ìwà kí ló kọ rẹ náà?
Ahaqqu bi ikrami.
Tí ò lọ kó wa lọ bọ́ ọmọ alágbó tàgé mẹ́lẹ̀ kan.
Inna ummi ahaqqu bi ikrami.
Mo rí ọ tó ra àgbo àṣìwọ̀n kẹ́ńjìnì wa.
حملتني
Mo rí báàkì sí mo rí ọmọ ẹ̀.
ثقلا ومن بعد حملي
Ọmọ alágbó ó tán kúrò lójú agbo.
أرضعتني إلى أوان فطامي.
Mo rí ọtọ gba nọ́mbà.
ورأتني في ظلمة الليل حتى تركت نومها لأجل منامي.
Òun wọ̀ ọ́nà mọ́tò mi.
إن أمي هي التي خلقتني
Mo rí ọtọ ọbẹ̀ ìjìgàn náà.
بعد ربي فصرت بعض الأنام.
Ẹni bá yóò bá níbi òní sọ̀fọ̀.
الله عليه وسلم.
Àwọn oníkìní jẹ́ àlùmọ̀rú àbàbá.
Kí ni jẹ́ bẹ́ẹ̀?
Àti wọn náà rà gbó.
ورأتني
Òní jẹ́ wà mí lọ ọdẹ bíi ọmọ gbé lónìí.
في ظلمة الليل حتى
Bàbá kékeré ilé wa nù.
تركت نومها لأجل منامي.
Àbúrò náà rà ní.
Ọ̀rà, ọ̀rà. Ọmọ eke.
ورأتني في ظلمة الليل حتى
Tí a bá ní kíni happiness yẹn ní kíni.
نعم.
Ẹ dá mi lò. Bá a ti nàró ọ̀ẹ̀dẹ̀ kan láti jáde.
Allahu Akbar.
Ọmọ ẹ̀gbọ́n ọmọ àbúrò ni ẹ. Ìwọ tó o bá ga tó ní mọ̀lẹ́bí ọtí ṣòfò.
الله.
Tí mọ̀lẹ́bí rí orí ọsùn mọ́ ọ̀kú oríire pa. Kódà ọ̀ jèrè ọ̀ lọ́la. Ọtí dáràn kọ́mọ̀lẹ́ mọ̀ ṣe gbèsè lókù.
الله.
Allahu Akbar.
إن أمي هي التي خلقتني.
Ó ní ẹni tó tẹ̀ lónìí, ẹni tó tẹ̀ lónìí. Olórí ẹbí ilé wa ni.
Lórí bàbá.
Àtàyè.
تركت نومها لأجل منامي.
Ẹ ti rí kó lórí ẹbí ilé wa ni.
Bẹ́ẹ̀ni, olórí ẹbí nù bàbá.
Àbí? Mo tó jẹ́ ẹ máa kóra kábàáyì. Afẹ́kọ̀mọ́ wọn tún sọ̀rọ̀ lọ́jọ́ ọ̀la.
إن شاء الله.
Ẹ̀yin ìrántẹ̀ wàá bì ẹ̀yin ìran akérèkọ́rò tẹ́ ń dàrán yín láàmú ọmọ yóò ṣépè tẹ́ bá lọ tán.
الله.
Àbọ̀rọ̀ débi ọ̀sìn gbọ́dọ̀ nàró ọ̀gbọ̀dọ̀ sá lọ. Ń sọ yín tààrà fún yín lónìí. Kí ni jẹ́ bàbá, kí ni jẹ́ dáadáa?
Kí ni jẹ́ dáadáa?
نعم.
Ìsìnmẹ́rin wọ́n yóò jẹ́ mìíràn àbdà wọ́n yẹ sínú.
الله أكبر.
Ẹ jẹ́ kọjú síbí. Kí ẹ máa ṣe nǹkan tí ó fún ọmọ èèyàn ní iyì, tí ó fún ní iyì, tí ó fún ní kàrámà, tí ó fún èèyàn lọ́ṣọ̀ọ́, òun náà pè ní dáadáa.
Iyì. Tí ó fún ní kàrámà.
Ń tá àmọ̀ ṣe lọ́wọ́ tàbí kí wọ́n bọ́ ọ lórí ẹ̀. Tàbí kí wọ́n lè sọ pé wọ́n lọ ṣe é. Ìyẹn ló ti tán láyé lónìí. Náà.
إن أمي.
Wọ́tárùkù máa yùdá nísùú wọ́n yẹ ṣínuhu zayinu ṣẹ́yinu làbùkù zayinu lọ́sọ́
الله. حياكم الله.
wọ́n yẹ ṣínu.
إيه.
Kéèyàn fi sílẹ̀ tí ó dọ̀tí rẹ̀ tí ó sọ dẹni yẹ̀yẹ́
Tí ó sọ dẹni yẹ̀yẹ́.
àbí ohun tí ó sọ dẹni àbùkù.
Tí ó sọ dẹni àbùkù.
Ibi tí mo lọ á di Salman ẹ̀ dá mi lóhùn.
نعم.
Èmi ni ó sọ adẹni yìí ni mo fẹ́ sọ.
Tí ó sọ dẹni yìí.
Ọlọ́mọdé akú pẹ̀lú àbùkù.
آمين.
Wọn tó sàmí nílẹ̀.
تركت نومها لأجل منامي.
Jàmọ́ ẹ̀ ní kí ni àkọ́kọ́?
نعم.
Ẹ̀ dá mi lónìí. Ẹ̀ sí lójú agbo yìí o. Mùrúwàtú lisan. Ẹnu ẹ kojú sí mi.
Ẹnu
Kéèyàn máa fẹnu ṣe dáadáa sáwọn èèyàn.
ṣe dáadáa sáwọn èèyàn.
Ẹni bíi kíni?
Bí kíni ọmọ ẹni kọ́lé yìí.
Ọmọ yìí ní ń kọ́lé. Lágboolé wa sáàkó pẹ̀tẹ́sì.
Àsákò
Ọlọ́run ní jẹ́ ó kú kéke. Ilé ìmọ̀ dáa.
ilé ìwọ̀n dáa.
Dọ́tọ̀ tí ń bẹ láyé sọ̀sọ́ tó dáa rí ni. Àní ilé wo ilé tí wọ́n lè rówó kàn. Sọ́lẹ́nu rẹ tí ò dáa o kò ní jẹ́ ọmọ rẹ lálùbáríkà.
الله أكبر.
Wọ́n náà tún wá ní kú dáadáa. Tẹ́ ẹ bá ti ń pa ewu ẹ fẹ́ bí mi nínú.
لسانك لا تذكر به عورة امرئ.
Halawatu utibu walinuhu.
الله.
Haji Mudassir ẹ bá ń check wọn níbẹ̀ yẹn.
لسانك لا تذكر به عورة امرئ.
Àwọn èèyàn ò sí lójú agbo rárá.
Pàápàá.
Ibi òkú sí làwọn náà wá bíi tíá ẹ̀ sọmọlúàbí.
Ẹni wà.
Ládùúgbò ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Ládùú ọ̀rọ̀ yìí.
لسانك لا تذكر
Ìgbà tí mo ní wọn sọ wọn lẹ́yìn nìkan wojú mi kí lèyìn ó dánwò mi bí tí mo dé dúró yìí.
Àbí?
به عورة امرئ.
Ẹni bá yóò bá ẹni bí òní ṣòfò.
فكلك عورة وللناس ألسن.
Èyí wọn ló pẹ́ ní náà ẹ máa bẹ dáadáa.
Àmín.
Jẹ̀mọ́ ẹ jẹ́ àlọ́ fẹnu wa tó nǹkan ṣe.
Kàfẹ́nu wa tún nǹkan ṣe.
Ẹnu tó fi túmọ̀ lẹ́bi lọ́ fi tó.
Náà lọ́bì tó.
Ẹnu òfò rẹ lọ ìdára yín rú.
Ẹnu iná ni.
Ọ̀rọ̀ ṣùgbọ́n ọ̀rọ̀ fóònù orí ibú. Ẹ ló ànígbà o.
Ọ̀rọ̀
A ṣe mítìn ní December tó bá ti parí. Ẹ dàrú dáadáa ọ̀dọ́ wa lẹ́ ń kó bọ̀.
ìdàrú dáadáa.
Ẹnu rẹ ò dáa.
Allahu Akbar.
Ọ̀rọ̀ lọ sọ fọ́mọ ìyá méjì jẹ́ fi dọ̀tá.
Ìta.
Kọ́mọ kú lọ fi ní wọná. Ẹ̀kọ́ tí síbí.
Ọtí sí
Tí ẹnu wa bá dáa, ayé ò dáa.
ayé ó dáa.
Ẹ lọ́nà wo kí n sọ tí ń dáadáa, ẹ ní sọ tèmi náà láburú.
Lọ́nà wo? Bẹ́ẹ̀ni.
Ẹnu la fi tú ayé lónìí.
Ẹnu ni.
Gbogbo olóṣèlú tá a jàdùbáríkà àwọn yìí, ṣèbẹ́nu ní ẹ fi tà á.
Lọ́nà náà fi tàn án.
Ẹnu wọn dáná níwájú Ọlọ́run.
Allahu Akbar.
Ẹnu náà fi kàmpé. Ẹnu wọn dùn bí ọ̀rọ̀.
Lọ́nà bí ọ̀rọ̀.
Ṣùgbọ́n wọ́n ti fẹnu sáátà yé ara wọn.
Allah.
Níjọ́ tí ń lẹ pósítà, wọ́n ti pẹ̀lú mi lọ́mọ arọ, wọ́n ti sọ tí ò da, tí ò lè tán lára ẹ̀ tó fi lọ bọ́lọ̀.
Allahu Akbar.
Jẹ̀mọ́ ẹ̀ nínà, ìwọ́n tó ọmọ jọ̀rọ̀ ọlọ́rọ̀ lọ, ìwọ lọ pẹ́ sùn.
Náà. Wọ́n lọ́pẹ́ sùn.
Ebi sì ni ó di ọ lóru tó rọ̀ lálùbáríkà ò ní láárí.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sọ̀rọ̀ ọlọ́rọ̀ fa ọ̀dẹ ní ò lè wọlé.
Ọ̀dẹ̀ ní òní wọlé.
Ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ sì gba AC lọ́wọ́, ayé tí ń bàjẹ́ lẹ́sẹ̀ àgànná. Bọ́kọ̀ rẹ bá kọjá, ẹ̀ kú dé yunifásitì yín bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ó sì yín AC mọ́ ẹni tó fọn pápápá, ó bá tiẹ̀ lọ.
Ẹni tó lọ
Ó fẹ̀yìn sí di igi òsì tí bàbá yín jogún. Ẹ̀yin lẹ́ni wá sọ̀rọ̀.
لسانك لا تذكر به عورة امرئ.
Ẹjọ́ máa mi ẹ̀dá mi lónìí.
فكلك عورة وللناس ألسن.
Wàlí ńlá. Àṣẹnu lè tó agboolé.
lẹ́nu lè tó.
Sheriff ọlọ́jọ́ rẹ̀ múdélé lónìí.
Àmín.
Ó lọ
لسانك لا تذكر به عورة امرئ.
6 7 olùfẹ́ àti kọ́ sílẹ̀. Ilé yín ni ó máa gbé.
Ṣé kó máa bọ̀?
Mo ti bọ́ ṣètò rẹ̀.
لسانك لا تذكر به عورة امرئ.
Ẹ̀yin ìyàwó ẹni náà, ǹjẹ́ bá a ti jòkó tira wa yìí là ń sọ dáadáa nípa ara wa.
Allahu Akbar.
Aṣọ kan aṣọ inú òkanú.
Inú kanú.
Àgbàtọ́ túnà sírí ọ̀rẹ́ rẹ̀ tiẹ̀ náà ní bò tó fi lọ́bọ̀ náà.
Allahu Akbar.
Ó ní ọ̀rọ̀ ajẹ́ o, àwọn ìlágbá màlúù o. Lẹ́tà sírí ẹ̀ ti bò tẹ́nìkan wọn bí tó ti bò. Ó ní ẹ̀ lè jẹ bó ẹ̀ tá a kó àmàlà kéékèèké àti sanwó ìlúbọ̀ o. Nínú mẹ́wàá tí mo fẹ́ kà ẹyọ kan, ẹ máa gbọ́ yòókù jọ mi. Wọn farabalẹ̀ ni.
كلك عورة وللناس ألسن.
Jẹ̀mọ́ ẹ̀ ní kílẹ̀ lẹ́ẹ̀kejì.
نعم.
Ẹlẹ́ẹ̀kejì.
Wọn ò dá nílùú Adó Èkìtì. Mùrú àtúlìjáàyè.
الله أكبر.
Iyì rẹ fi ṣe dáadáa bí wọ́n bá lọ iyì rẹ.
Wọ́n bọ̀ lò ó.
Ẹ tó dá amútẹ́ ẹ dá sọ́dọ̀ mọ̀lẹ́bí, ọmọ yóò ṣẹ̀rù mọ̀lẹ́bí lọ́la.
الله.
Allahu Akbar.
Bọ̀dá rẹ fẹ́ sinmi lọ lé ọkọ kò sí lówó.
Èlówó lọ́jọ́ kó ságo.
Lọ́jọ́ kó ságo. Ṣé owó sí bọ̀dá rẹ lápò?
Ṣé o ti lápò?
Wọ́n máa náwó ń tiẹ̀ dàdó lẹ́jọ́ dábúrò tó bójú nù. Wọn ò ṣe nǹkan lé yín rí kọ́ pírẹ́sẹ̀ntì ń bẹ̀. Njọ́tọ̀ bá kú ayé òní mọ̀. Ta ló dárò rẹ̀? Ọ́ parẹ́ yẹnyẹn ni. Ọ̀rọ̀ tí mò ń sọ táwọn olówó kan fẹ́ ṣe èrè tí ń bínú, mo ní kí ló kàn mí? Gbogbo wọn ti kọ́lé sí GRA. Sọ́nà tó wà lágbàá lómi lé ní 40. Tó bá fi 10 sí agboolé wọn péré, kò síta tí wọ́n lè ní dé. Ẹ̀ka ẹ̀. Ẹ ní kí wọ́n rí iyì yín lò.
فكلك
Iyì iyì. Téèyàn bá dépò tó ga tán, wọ́n lọ mẹ́tí ò tó upgrade wọn. Kọ́ kún ọ mọ́ra, kọ́ ọmọ fọlá rẹ mí.
إذا هبت رياحك فاغتنمها.
Ẹni jòkó tì mí, childhood friend mi ni. Àjọ máa gbá bọ́ọ̀lù ní tá síra wa lù. Gbàtí mo wá dé àyè baba ńlá mi, mo wá ní kí wọ́n lọ mú ọ wá, kí wọ́n wá jẹ́ chief of staff mi. Bóòlù ẹsẹ̀ níbi tí lè mọ́mọ́ kan chief of staff sí chief imam of Ọ̀fà. Alas. Èyí ọmọ kéwì mi ló ti lè kó ti lọ lásù àní ní gbé. Wàá dá yìí, mo ní kó lọ mú akó wá di PA mi. PA chief imam. Tí o bá PA bó ló ti jókòó láàyè. Tí o ò pàkọ́ mi, kí ló jẹ yó?
إذا هبت
Àṣẹ ìtẹ̀ wá ń bì tí mọ̀lẹ́bí ìlú yín ò tí jàlùbáríkà yìí yín ẹ̀ ráyé wá, ètò yín kọjá lórí àpáta ni. Bọ́ọ̀rọ̀ bá gbóná ẹ̀ bomi wọn. Ẹ̀ dá mi lóhùn. Jẹ̀mọ́ ẹ̀ ní kí ní jẹ́ yìí. Kọ́fà yìí tiẹ̀ kún tẹni tí ò tó ọ kó wá dé yẹn ńlá. Àṣé iyì ó ṣe pàtàkì.
Ó ṣe pàtàkì.
Àmẹ́ni tá a bá fún ṣe pàtàkì jù. Ọ̀ lè fún yẹn níyì. Ayé wò ló ń lò.
رياحك فاغتنمها.
Èyí tẹ wàá mi tó dáa fún. Ẹ sọ̀kalẹ̀ sára àwọn tí ò tó yín.
Sọ̀kalẹ̀ sára tí ò tó yín.
Ọ̀lọ́ fóònù lólòlò fóònù ọ̀lọ́lọ́lọ́lò ọwọ́ ara tuntun ọ̀tún àtúnfẹ̀ yìí tó pété pààrọ̀. Ṣèbí ẹ̀kọ́ fẹ́ nìkan ní kó máa gbé àtó lò bọ̀dá mi ló bùn mi. Ọlọ́ bàtà fún ọ fún ọ tó tẹ̀lé yẹn lọ fi ṣe áfṣù ọ̀nìra tuntun mọ́láyè rẹ bá. Gbogbo tíbi tó lò nígbà táyé rẹ ò da, ó wá fi tó lé bí wèrè. Bó mo wọ́n fi tàbó tán yóò tó agolo rẹ sílé mílò gbogbo nǹkan wèrè pálí custard gbogbo tí ò da ó wá tó sílé kò tó lè dànù lọ́mọ bá kọlu agolo bá ń rẹ àṣẹ òsì gbà nínú ẹ mọ́. Ọmọ yìí tó wá pè mí àbíkẹ́yìn ni àbíkẹ́yìn yẹn ń nulẹ̀ wọ́n ń pààrọ̀ Ọ̀fà ó sì sọ̀rọ̀ fọmọ Ọ̀fà payback ni mo wá sí ó sọ̀rọ̀ fọmọ Ọ̀fà òun ò lè dálé mi wọ̀ ọmọ Ọ̀fà tó sọ̀rọ̀ fún lọ́dọ̀ mi àṣẹni tá a fojú ní náà máa tóbi. Dáadáa nù. Ojoojúmọ́ ni máa ń kí ọ̀sẹ̀ tó bá tọ́jú ọmọ ìlú wa tọrọ ọmọ ìlú wa jèrè ọmọ Adó Èkìtì. Òun náà wá fẹ́ lò mí àgbà tó fi ẹni tí ò tó ṣàtẹ̀gùn lọ́dọ̀ mi tó ti bí òsè tó náà ó láàyè lọ́dọ̀ tèmi.
Allah.
Kí ni wọ́n bá ká tí wọ́n rí iyì rẹ lò? Ọwọ́ á rí àbúrò bàbá rẹ nínú òjò ọ̀sùn wà nú ọkọ̀ tó CAC mọ́ rí ọwọ́ afọ́ roka sẹ́ẹ̀mọ́ túmọ̀ rẹ̀ ń lọ bí tẹ̀ ń lọ ayé rẹ̀ ó bàjẹ́. Ó ọ̀sẹ̀. Bàbá ní máa lọ ọmọ tó pọ̀ ní gbèmí ọ̀gbẹ́mi rí tẹ́lẹ̀ ìwọ náà kọ́ gbèmí dé àyè ìwọ̀nù Ọlọ́run.
إذا هبت
Ó yẹ kó lè páàkì lójijì. Bàbá mi lè ń lọ kódà bí ò bá lọ bí tí ń lọ yóò jàǹfààní mọ́tò rẹ̀ láàrin ìṣẹ́jú 5 kọ́ gbé délé kó wá ní ọ̀ ní parẹ́. Ẹ̀kọ́ ojú síbí ìwọ ń lo jẹnẹrétọ̀ ní family house lágboolé Ọ̀ wá lè faná síta yàrá rẹ nìkan, ọ̀rọ̀ àṣẹ gúdúgbẹ́, ọ̀rọ̀ àgbà fáànù ara ọ̀ìdẹ́ wá parapara. Òru mú ọ yòókù, ọtí tọrọ kó òru mú ọ láyè rẹ. Pọ́ǹtì kọ̀ọ̀kan lè fún yàrá kọ̀ọ̀kan, bọ́ọ̀bù kọ̀ọ̀kan, káàánú tiẹ̀ tán náà mọ́júmọ́. Ẹ̀ dá mọ́, ẹ̀ nílè dá o. Ọ̀rọ̀ tí ń wọ ìlànà. Ṣé mo lè wí kẹta o? Ojú yín korò, ojú yín korò. Ọ̀nà wíjì.
فوكب كل خافقة سكون.
Jẹ̀mọ́ ẹ̀ ní kí ló tún kù?
Ọ̀fẹ́ kó mọ̀ lọ.
Ẹ̀ dá mi ló mọ́ ni. Mùrú àtọ̀nìmọ́ bíbásílì ilé mọ̀tàjì.
ما شاء الله.
Owó wọn ní ká ná fún àtọ́ nídìí ẹ̀.
Owó fún tó nídìí ẹ̀.
Ahun ahun ò pọ̀ láyé, ẹ̀ka pé yàn láhun ni kò fún ẹni tó yẹ kó fún ni.
Wọ́n ẹgbẹ́ kó fún mi.
Ẹ̀jẹ̀ ló láhun tó lọ ra mọ́tò 50 million tó láhun nù.
Bẹ́ẹ̀ni, ṣe ìlànà.
Kò láhun, ó ń mọ tara ẹ̀ nìkan ni.
Ó mọ tara ẹ̀ nìkan ní.
Tẹ́ ẹ bá rí ahun, kò ní lè ná fún rẹ̀ gángan, yóò máa ṣe bí wèrè bí jáwé tura ni.
Bẹ́ẹ̀ni,
Ahun nù, ahun kò ní lè fún yẹn, kò ní lè fún rẹ̀.
bẹ́ẹ̀ni.
Ẹ tó bá ti lè ná fún rẹ̀ tí ò lè fún yẹn, ó ń mọ tara ẹ̀ nìkan ni.
ولا تكفل عن الإحسان فيها.
Sẹ́rífù ní máa wí Yorùbá rẹ tẹ̀lé mi. Ahun
Ahun.
kéèyàn ó náwó fún ẹni tó yẹ. Ẹ kọjú síbí. Ẹni bíi kíni?
Bíi kíni?
Ibi tí a ti bí ọ, gbogbo sínkì bẹ́ẹ̀ ti já tán.
Tọ́tí bí ó já tán.
Tí a fi kan lé bàbá rẹ. Ọwọ́ àpè family meeting. Kódà bó ṣe wá wà náírà ẹ̀ dá abẹ́ tún lè ṣe.
Abẹ́tún lè ṣe.
Kọ́ wá sí owó tí ò tó 1 million.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀
Àdúrà rẹ wọ́n ṣe tó fi lọ bọ́lọ̀. Ó wá dé, ó ní mi lè wọ family house wa mọ́. Ó mì, ó fẹ́ wó. Ìgbà tí a bí wọ́n tọ̀ sóríire.
Ó lẹ́rù ń bà òun.
Ọkàn lówó ni ọ̀ lójú àánú.
Ẹ̀rù ń bà òun.
Dìsí ojú orí bàbá rẹ kò ní tọ́lẹ̀tì.
Kò ní. Wọ́n ń daṣọ́ bolẹ̀ ni.
Ìwọ náà sì ti wá lo oògùn ìyàgbẹ́ tó ọmọ, ó bá bọ̀ láàárín ilé.
Okùnrin tó yà sí.
Okùnrin tó yà sí. Ó ní ẹ bá wa pò. Ó jọ lọ ti jòkó nú ẹgbẹ́ ọ̀sẹ̀ lè mú ẹ̀yìn.
Wọ́n ń daṣọ́ bolẹ̀.
Ẹ kọjú síbí o, torí ẹ̀yin lẹ pè mí. Kéèyàn náwó síbi tó yẹ. Gbogbo ẹ̀dá tí ò bá náwó síbi tó yẹ kì í sọmọlúàbí.
Ìsọmọlúwàbí.
ولا تغفل
Náà fọmọ ẹ̀gbọ́n, ọmọ àbúrò.
عن الإحسان فيها.
Ná fún wọn.
Gbogbo tó nà róyè lera wa ká ó ti lé lọ́gbọ̀n ọdún.
Tá a dúró yìí. Bẹ́ẹ̀ ni tẹ́tí ń kó wa káàkiri.
More than 30 years.
Tí bàbá ti ń rè wọ́n.
Ọ̀nà ti di bàbá mímí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni lójú ayé yín.
Bẹ́ẹ̀ bá délé mi nísìn, gbogbo wọn páàkì ọkọ̀ sọ́dọ̀ mi. Náà wọ tèmi wá. Wọ́n lọ́kọ̀ wọn nílé Aláàjì gbogbo wọn. Bàbá ṣe bí ó ṣe jẹ́ ni ẹ jẹ́, àmọ́ ẹnu mi ò ní ká wọn. Torí ìdásáyé wọn, sóò lè sọ̀rọ̀ sí ayé wọn. Etí ń kọ́ bàmí tẹ́ ní ó sún tẹ́ ní gbórí. PhD holder ni Dr. Kamal.
Bẹ́ẹ̀ ni. Tóóró.
Tí wọ́n ti dàgbà mọ́ mi lọ́ni. Ẹ dá mi lóhùn. Tí wọ́n ṣe é lù fún mi mọ́ nísìn. Tọ́rọ́ kọ́bọ̀ tẹ́gbọ́n máa fábúrò ń ló sọ mí di bàbá wọn lónìí.
Bẹ́ẹ̀
Èyàn bá àga kó dé sánmà tó àbá ti wúlò fábúrò ó kọ́ ní òmò pè ọ́. Bọ́ọ̀sì pé kò ní. Alẹ́ kí ni bọ̀dá ta lẹ́ ń pè?
ẹ̀ sì jáwọ́ dì sí. Ẹ̀ sì lọ náà.
Ta lọ mọ? Ta lọ mọ? Kúnlé bàbá.
Tá lọ.
وما تدري سكون متى يكون.
Ó ní wọ́n tán nílẹ̀ àrí kọjú sí bí ọ̀gbà tó kà àdánwò àwọn tó bá fún ní fún wọn náà padà.
Tọ́ níláárí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ tẹ́ wàá mi tẹ́ níláárí. Tẹ́ ń sojú tẹ́ ń sojú síbi iná tó fẹ́ kú.
Tó fẹ́ kù nì.
Ẹ̀ wá ń complain lójú family kí wọ́n bá wọn pẹ́ lówó. Omi kànga ní bẹ́ẹ̀rù bá dé yóò gbẹ.
Yóò padà gbẹ. Wọ́n wọ sípàsì káàkiri.
Ọwọ́ slippers ká.
Ẹ má dà wọ́n.
Ọwọ́ ṣe bí irun wèrè. Kọ́ bá wúlò fún mọ̀lẹ́bí ọ̀lẹ́ jẹ láàárín wọn mọ́. Tọ́ba bá ní kọ́ máa lọ ọ́ lọ náà nù.
Ọ̀ ń lọ́nu.
Ó kẹrin tí ó rìn yẹn pọ̀ dáa.
إذا ظفرت يداك فلا تقصر.
Ó ní wọ́n tẹ̀ wá ń bí ọlọ́ba ní kọ́wọ́ rẹ̀ ó lawọ́.
Ọwọ́ rẹ̀ lawọ́.
Lárúbáwá.
Olúwa mi.
Ó ní ma kúrú ọwọ́.
Má kúrú ọwọ́.
Wọ́n ti Salman. Bí mo ṣe lè wo tíráàpù kátó ẹ̀rú ibà mi, àwọn ẹtí tó lé mú lọ.
Masha Allah.
Torí mo ṣe tí wọ́n fi bìtírè mi. Ó sì rọ̀ mí lọ́rùn kí n máa kún ọ ká torí ìlẹ́bọ̀lẹ́rù mi pèlè pé wọ́n pa mí.
Bẹ́ẹ̀ni.
Àbúrò mi ló máa ń dírẹ́fù mi òní. Òní òwò mọ́tò mi. Ọkàn mi sì balẹ̀ pé yóò rí mi gbédélé torí nǹkan ṣẹ̀ níbi kó dì mí sínú débi kó pa mí.
فإن الدهر عادته يخون.
Ó ní wọ́n tẹ̀ ń bẹ níbí.
Tọ́ ń bẹ níbí.
Ọ̀sánjọ́ náà tí wọ́n wájú òwúlò fẹ́rú ẹ̀yìn.
Ọ̀sán jọ́fẹ́ nìkankan.
Ọwọ́ náà mú ọmọ rẹ̀ lọ sí Cambridge, Oxford University, ọ̀nà 250 million. Ọ̀kú sẹ̀sì bí tọ́ bílíọ̀nù náà fún. Lọ náà yìí fún fámìlì kí wọ́n yìn ọ́.
Tọ́.
Ẹ̀mọ́ náà kú ẹ̀dá. Ẹ máa fowó rara yín lọ́wọ́.
Ẹ máa rara yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ ti wà ń kó yìí, à ń kó ló pa ẹ́ pọ̀, ọwọ́ jọwọ́ lọ.
Ọwọ́ ju ọwọ́ lọ.
Ẹ lọ wà rí ẹwọ ẹni tí ò tí ì ga tán, ẹ fà lápá sókè.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ jẹ́ pé léèsì òní nìkan wọ́n wọ̀ mọ́ láà ebi lábẹ́ gétọ́sì.
Ẹ jẹ́ kí fẹ́yìn ó délẹ̀.
Ẹni tẹ́ lè rọ́jú ra sọ̀bọ̀ lọ́rùn kó lè bá àbẹ́ pé ó yẹ kẹ́ lè fún lówó tí èso kó lè bá a dá fún lọ́jọ́ alẹ́. Ebi lábẹ́ gétọ́sì. Ẹ wà máa ṣe mítìnì gbogbo ọmọdé òkú ẹ pé ọ̀rẹ́ o adáná tí ò kárí wa. Láfítà sìnkú, láfítà tẹ́ bá parí ìsìnkú.
Lẹ́yìn ìsìnkú.
Ó kù bólúkálùkù bá ṣe jẹ́. Ẹ̀kọ́ tó sí bí empowerment ó yẹ kó wọnú mọ̀lẹ́bí pé ọdún ní lọ báyìí 2021, àwọn olùhàrà lọ́wọ́ nù fámìlì ẹ̀yìn tí ẹ bá ga ní ẹsẹ̀ yín àǹtí ẹgbẹ́ 150 deep freezer ní ẹ máa ta nǹkan tútù kò ní tọrọ jẹ mọ́.
Ẹgbà. Ẹ máa ta nǹkan.
Àwọn aláǹtí rẹ̀ fọ́nà lẹ́ẹ̀mẹ́wàá ẹ̀ kò sóúnjẹ ńlẹ̀ àti ẹ̀ ń dà mí láàmú ọ̀ ń da ayé ara ẹ̀ láàmú ìwọ náà sẹ́tù rẹ̀ kó fi Ọlọ́run lẹ̀.
Ẹ ta wá ní kó máa gbè.
Ta ni kó máa pèsè bí wọ́n ní ẹbí mọ̀ bí tiẹ̀ bá bàjẹ́ sẹ̀ máa tó kàn náà rùn.
إذا ظفرت يداك فلا تقصر.
Ẹ kọjú síbí ẹnìkan tó gbọ́n.
Tó gbọ́n.
Ó gbọ́n tààrà, ọgbọ́n rẹ̀ sì là á.
Ó là á.
Àbúrò rẹ̀ bá wò ó sùnsùn, ó wò ó sùnsùn, ó ní bọ̀dá ẹja sí é lọ London.
Nà. Ọ̀dà. Ẹja ṣe é lọ.
Ẹ ti ń dààmú jù ká lọ sinmi, ó sọ lọ́sì àmà sinmi bá ń kówó tó fi mọ́ mi lọ London.
Báńkò.
Mo lè ṣiṣẹ́ láàrin nìní. Àbúrò bá kó fún mi, mi wá pa àbúrò mi dá owó ìrora pa rọkọ̀ kó máa ṣe Uber káàkiri yóò náwó ìtàn empower rẹ̀, enrich ẹ̀ ló bá ṣe fún un.
Ó bá ṣe fún un.
Lónìí òun náà lè rọkọ̀ kùn yẹn.
La ilaha.
Nǹkan àṣẹlẹ̀ mọ̀lẹ́bí àwọn àni mo fún yín ní màálù kẹ́pẹ́ mọ́wọ́ tí a bá jẹ́jẹ́ ìnáwó tán ìyókù ńkọ́ kọ́mọ tọrọ bára yín tó dáa fún láàrin ilé tẹ̀ ṣàánú mọ̀lẹ́bí yín ọlọ́mọdé ọmọ yín ṣerú ẹ̀ yókù.
Kí ni ká máa fi ṣe? La ilaha.
Wọn ò dá mọ́ o. Ọwọ́ ni àǹtí mo fẹ́ kí wọ́n sọdún lọ́dọ̀ mi nínú iléyà ọ̀rọ̀ orí ibú lẹ́nu wèrè.
Ẹ̀kọ́ ọmọ yín náà lọ́wọ́.
Ẹ̀kọ́ ọmọ yín lọ lẹ́yìn iléyà kí wọ́n mọ̀ jẹ. Kó fọkọ rẹ lẹ̀ kó wá sùn lè jẹ. Fọlọ́kàlùkù ni tí wọ́n jẹ nílé wọn káwọn náà sọdún lé wọn àgbàdá tiẹ̀ wọ́n yẹ̀mùyẹ̀mù ilé mọ̀lẹ́bí rẹ gbẹ bí ilé òsì.
فإن الدهر عادته يخون.
Jẹ̀mọ́ ẹ̀ nínà
فإن الدهر
Naam.
wọn ò dá mọ́ o.
عادته يخون.
Ẹni kí ló tún kù? Ẹ ewu ìjákè mọ́. Àbẹ́ rí nǹkan. Wọ́n ń wí lábẹ́lẹ̀.
Lábẹ́lẹ̀.
Àwọn tó ní lárí ò lè wí torí pápẹ́ ti mú wọn. Pápẹ́ mú wọn. Àwọn tí a bá lówó lọ́tí a bá ti dájú ọlọ́kẹ́ wọn ni kò gẹ̀ wọ́n.
Kò jẹ́ wọ́n.
Olówó sì máa dájú. Gbogbo ẹ̀ wá kẹlẹ́gbẹ̀ẹ́ rẹ̀ pa ara ní àwọn.
Wọ́n kéré rẹ̀ fara ní àwọn.
Ọ̀ sì wọ́n sẹ̀ kan.
Wọ́n sì ń wò wọ́n bí ìgbà tó ń wọ́n ẹranko.
إذا ظفرت يداك فلا تقصر.
Ọmọ mi, Salman Al-Mubarak ọlá nàbì bàbá akéwúlérè náà.
فإن الدهر عادته يخون.
Ọ̀rẹ́ wa Mọ̀dásìrù yìí, ẹ̀yọ́ máa mi ẹ̀rọ mi létí kí n fún ní àwọ́dù lọ́fà.
Bẹ́ẹ̀ni. Allahu Akbar.
الله أكبر.
Insha Allah, torí máa ń gbé àṣì nínú àwẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa ròyìn fún mi.
Bẹ́ẹ̀ni. Àgbọ̀rọ̀ yìí.
Ai Salman jẹ́tẹ̀ bá ń bọ̀ àsọ́fà ẹ̀mú lọ́wọ́.
Bẹ́ẹ̀ni, ìròyìn kàn wá.
Ìròyìn kàn wá lẹ́kún lè mi sí kalẹ̀ fún wọn.
Bẹ́ẹ̀ni.
Ẹni tí ń pọ̀ kìkì mi tí ò rí mi rí tá àjọ jòkó sọ̀rọ̀ rí ẹni ẹni nù.
Allah. Allah.
Èèyàn kó rí ọtí òkè ọ mùsíbà.
فإن الدهر عادته يخون.
Mọ̀rú àti máa lẹ́ máa lẹ́kàlìk jàmá ẹni kí tó ni
إيه. Allah.
Nàám.
ọ̀dá mi lóhùn. Ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run tó dá ọ.
Ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run.
Gbàgbọ́ ló lè ṣe é, ta ló lè ṣe é?
Allah.
Allah.
Ẹ̀ dá mi lóhùn.
ولا فاعل للخير
Ta ló ṣe tọ́ àbúrò rẹ?
Allah.
والشر غيره.
Ta ló ṣe tiẹ̀? Ta ló ṣe tọ́ ọmọ rẹ? Tí ẹ bá ti rò gbọ́dọ̀ kò lè ṣe yóò níkà.
Yóò níkà.
Allah.
Èmi gbàgbọ́ ló lè ṣe.
Ọlọ́run ló lè ṣe é.
لا فاعل للخير.
Àwọn abẹ náà gbolé ọ̀sàsàntàn àtògùn tó jẹ́ lọ tẹ́sẹ̀ lókè. Ẹ̀ńtọ́ bá ti wò nínú mìíràn yóò kú níjọ́ náà.
Tí ẹ bá nu.
Ọ̀sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́n lágbolé. Bí ẹ ṣe ìyàwó lẹ́kọ̀ọ́ wọn mẹ́rin wá fún ọ ní Adó Èkìtì.
Wọ́n mọ̀ wá bẹ́ẹ̀ ni.
Torí ètò ẹ̀rọ ìbá lórí tébù rẹ kò ní rọ́mọ bí.
Kò rọ́mọ bínú.
Allah.
Ó wá san ẹ̀jẹ̀ nù, wá kó nǹkan nú wá.
Wọ́n ti ṣe dáa.
Ẹ má pàìwọ́ bẹ̀rẹ̀ mọ́. Mo ti débi tó kàn ọ́ nù.
Bẹ́ẹ̀ ni kọ́ farabalẹ̀ lókù.
Kọ́ farabalẹ̀ kọ́ gbọ́. Ẹ̀yin tí ẹ fẹ́ sọ̀rọ̀ ayé dọ́lọ́n.
Agbolé.
Ẹ ṣe dáadáa pẹ̀lú Ọlọ́run. Ẹ gbàgbọ́ ló ń ju yín lọ. Ẹ palẹ̀ mọ́ kẹ́ sọ ní ẹ̀rí dídé ẹkún.
Allahu Akbar.
Ọmọ ìdùnnú ọmọ ayọ̀ ẹ sọ dídá dáadáa àbàdà bá. Ilé tó kún fún dùnú ẹ sọ ní ilé òsè. Ẹ gbé tọ́lọ́run fọlọ́run.
Ẹ pé tọ́lọ́run fọ́lọ́run.
Ta ló ju gbogbo wa lọ?
Allah.
Allah.
Ta ló lè pa wá?
Allah.
Kí ló tẹ fẹ́ fi kú ẹ̀dá sọ́wọ́ ara yín?
Kí ló dé tẹ̀ ń dájọ́ lọ́wọ́ ara yín?
Tọ́ ní ọmọ Ráfàtù ló jọ mi lọ. Ìrìn tí ń lọ ẹ̀ mo fẹ́ kó gbókù rẹ wálé.
Òkú ẹ̀sìn ló gbé wálé.
Ọmọ Mùní mo fẹ́ kó fọ́ lójú.
Díẹ̀ díẹ̀ lójú yín o.
Ọmọ Rachel mo fẹ́ kó sùpá. Ọmọ Comfort mo fẹ́ kó yọké. Ọwọ́ ń dájọ́ ọgbẹ́ ìdájọ́ ìdásọ́ ní tébùrù ó sì ń dá bó ṣe wù ọ́.
Wọ́n sì ń pín bọ́ sí fẹ́.
Ẹ̀dá ìmọ̀ládó Èkìtì ni. Ló tẹ́ pa kése. Àpò gbọdọ̀ tó báyìí kó má sí àgbákò èèyàn. Wọ́n kọ́ sójú ni. Ibi tẹ́ ẹ lọ kí ló tó mọ́ lónìí ṣùgbọ́n náà ló mọ̀. Àpàdé là ń ké ẹ káàárọ̀ o, ẹ̀yin ti bá ti lọ lóru. Ọlọ́run ló mọ iye ọ̀dẹ̀ tẹ́ ti lọ ta bàbá ló jẹ́ sí. Ẹ̀yin sì dójú agbo ẹbu orí wọn pè é lásàlátù. Ẹ̀ ti hàn yẹn lẹ́ẹ̀mọ̀kẹ́ tó dé.
Allah.
Ọlọ́pàá báìbù mẹ́gbẹ̀ẹ́ ta ló ránṣẹ́?
Ta ni ta ló ránṣẹ́? Onígbàdà lọ́sàn-án aláburú lóru.
Nígbà tó bá pààyàn tán, yóò wá gbé agogo. Ẹ yí padà! Òun náà sì ló pa ayé mọ̀lẹ́bí wọn dà. Òun náà bọ́ sọ̀sọ̀ láti ṣé wàá dà á lè kì í mẹ́. Ijó dáadáa sí ti ń jó. Ijó tó palẹ́kùnrin fi rẹ́rìn.
Efi rẹ́rìn.
Allah.
Ṣùgbọ́n náà ló mẹ́ni rẹ náà.
Lọ́nà.
Àlùkìyámà lọ́lọ́run ti yanjú rẹ̀.
Bẹ́ẹ̀ ni tásìlì ò máa tú.
Tásìrí òtù ẹ̀yin ìka burúkú yìí. Ọ̀ẹ̀dẹ̀ tẹ́ bá wojúmọ́ àfi kẹ́ sọ́ dilẹ̀. Ṣọ́ọ̀bù tẹ́ bá ti lọ kí aláàárọ̀ pé ẹ̀ta bẹ́ẹ̀ta kò sí dé. Ẹ̀ tẹ́ bá kọ́ sẹ̀ lọ́wọ́ kò ní rówó náà láyé rẹ̀.
Kò tà mọ́nà.
Ẹ̀yin kọ́mítì òfò.
Wọ́n mọra wọn.
Ṣèbẹ́ kan ní peacemaker kọ́mítì wọ̀nyí.
Bẹ́ẹ̀ ni tásìlì.
Ẹ̀ ǹlẹ́. Ẹ̀ ambassador of peace. Ẹ̀ẹ̀kan mẹ́ aṣojú kà ní.
Bẹ́ẹ̀ ni.
Tí ìbá ṣe kíkà má bà nǹkan jẹ́, àbálẹ̀ máa wí tẹ̀sí lónìí. Àmọ́ àkàtúntò náà sí rí ẹ, Ọlọ́run yóò tù.
Ọlọ́run ni ó tu.
Allah.
Wọ́n lọ́wọ́ sọ bí ọmọ àlìjẹ́nà ọ̀rọ̀ Musa Ìwà Fáráò. Ọ̀ ń sọ̀rọ̀ Mósè, ìwà Fáráò.
Níwà.
Ọ̀rọ̀ Mùsá, ìwà Fìrẹ́ọ́nà. Ọ̀dàwọ̀ àgùntàn bóra ìkókò sí ní ọ́. Ìlọdẹ tẹ̀ ń dojú bọlẹ̀. Ẹ̀sìn tí ó kèká lójú ẹni bí. Àwọn wí tí a ń lọ nù.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbìyànjú ara rẹ wò kọ́ ibi tó ti bára rẹ. Kálukú wá wà lójú àgbo báyìí, ẹni tá a lọ fọ́ gíní mọ́ra àtàkárà. Ìwọ sì ń bẹ lórí ẹlòmíì, àmọ́ ẹ̀ lè lọ́sàn-án ó dalẹ̀.
Ó dalẹ́ kẹ́ tó rí. Ó dalẹ́.
Yóò mọ bọ̀ bí àgbọ̀nrín, ẹni bá kàn àkàpà.
Bẹ́ẹ̀ni. Àkànkú ni.
Àṣàlátù ìrànù wo lọ ń lọ tó sọ lẹ́yìn ìdílé ẹkún ìdílé òro. Tẹ́ bí ọmọ rẹ̀gẹ̀dẹ̀ tẹ́ jèrè wọn.
Ọlọ́run yìí ṣèkà tó bá
Ọlọ́yin ṣèkà. Wọ́n ti gbọ́.
lọ.
Mo gbà pé wọ́n gbọ́. Tóra gbó pa kése. Sẹ́ẹ̀rí pé wọ́n gbọ́. Ẹ̀mí bàtà yìí ọ̀rìntọ́ dálẹ̀. Wọ́n bẹ̀ ń bí bá. Àwọn adákẹ́. Ọ̀ sì gbọ́dọ̀ ìdílé kọ́ fẹ́ tọ̀ wọ́n lọ̀rọ̀ bá wí. Farabalẹ̀ ká máa sọ ti àlọ́ bó lọ wí jèrè.
ولا فاعلا للخير والشر غيره ومن
Jàmọ́ ẹni kílẹ̀ náà kejì.
Ẹlẹ́ẹ̀kejì.
Mọ̀rọ́ àtúmọ̀ àlìkálìkì.
الله أكبر.
Àwọn ẹ̀dá tó lọ ń dá ṣe dáadáa sí wọn.
Ṣé dáadáa sí wọn?
Ọmọ ẹni tó jèrè.
الله
Ọ̀mọ́.
Wà mọ̀rọ́ àtúmọ̀ ànàfs.
الله أكبر.
Ṣe dáadáa pẹ̀lú ẹ̀mí ara rẹ̀. Ẹ̀ dá mi lóhùn.
نعم.
Kí ló tó dá mi lóhùn? Ẹ́ ìyín díjà náà kájọ máa jà lọ dá mi lóhùn jèrè.
ولا فاعلا للخير والشر غيره.
Kí n tó ṣàdúrà
نعم.
ká máa lọ.
Ká máa lọ.
من حياكم الله.
Musliudeen máa fi lè hayati.
ما في الحياة بقاء،
Bá a ti gbà lọ́nà àfa wa nù.
Bá a ṣe gbà á nù.
ما في الحياة ثبوت.
Bẹ́ẹ̀ làwọn náà ṣe ń lò ó.
Ni mo fi ń pariwo àṣì.
نبني بيوتا وآتما تخرب تلك البيوت.
Máa fi lè hayati.
ما في الحياة بقاء،
Bàbá kéwú lérè.
ما في الحياة ثبوت.
Ayé òní máa bẹ lọ gbére o.
Ayé òní máa bẹ lọ gbére.
Ẹjẹ́ àṣẹ tá a ṣe ìlẹ́fẹ̀ẹ́ mọ́.
Ẹja ṣe tá a ṣe.
Gbogbo ẹ̀dá tí ń sẹ̀mí yá ọmọ yẹn sírù ilà káàdà.
Masha Allah.
كل جديد
Gbogbo tó tuntun.
Tó tuntun.
ما يحول إلى البلا،
Gbogbo tó tuntun ní ògbó.
Padà gbó.
وكل امرئ
Àwa tá à ń sọ̀rọ̀ yìí bí kí lè ya ìyẹn padà di báyìí. Kò sẹ́ni tí ò ní di kankan gẹ́.
Kò sí kò sónítọ̀.
وكل امرئ يوما يصير إلى كان.
Mẹ́fìn àyàtì.
ما في الحياة بقاء،
Adi Salman. Ayé òní máa bẹ lọ gbére o.
Ayé òní máa bẹ lọ gbére.
Ọmọ ẹrú òní ó lè di gómìnà lọ́la.
Ó lè di gómìnà lọ́la o.
ما في الحياة ثبوت،
Ó dẹni tí ó mọ̀ràn yín iṣẹ́.
Stability kò sí fún ayé.
Bẹ́ẹ̀ ni ayé ò dúró ṣinṣin lójú kan.
Ayé ò stable. Yóò dà fún ọ. Máa
في الحياة ثبوت،
ayé ò rẹ́sẹ̀ múlẹ̀ ọgbà yín o.
ما في الحياة ثبوت.
Adúlọ́wà.
Bẹ́ẹ̀
نبني بيوتا وآتما.
Ẹ̀yin ìyá wa ẹ dàgbẹ́ ẹni náà. Ẹ dá mi lóhùn. À ń tíráàbù mọ́jọ́ ni mo wá rí brọ́dà wa kan. Wọ́n á sọ fún inú mọ́tò.
bẹ́ẹ̀
Mo ní bọ̀dá tó da yèrè sí mi láàárín nù.
bẹ́ẹ̀ ni bàbá tí ń bọ̀ yìí.
Má pẹ́lẹ́ àyà ti ṣubú tó.
ما في الحياة ثبوت،
Wọ́n ju àlọ́jọ́ náà. Wọ́n kún ayé rè mí. Ọlọ́run á dàlé wa lọ́wọ́ ló. Tó dáa ká gbẹ̀san.
Tó dáa ká gbẹ̀san.
Tó dáa ká gbẹ̀san. Kò dáa ká gbẹ̀san.
تخرب تلك البيوت.
Èyí tẹ́ rí jẹ lónìí. Ayé ò rẹ́sẹ̀ múlẹ̀.
Ayé ò rẹ́sẹ̀ múlẹ̀.
Ẹ̀fẹ́ ni tí ò rí jẹ́. Bí tẹ̀ bá dé, wọ́n sọ tí ẹ má tiẹ̀.
Wọ́n sọ tí wọ́n tiẹ̀.
ما في الحياة ثبوت.
Ayé òní máa bẹ lọ gbére.
أبني بيوتا
Gbogbo tí da Nàìjíríà lónìí, kí ló kọ bàbá wọn lánàá?
Lánàá ṣe é mọ̀ wọ́n.
Ọba àgbẹ̀ tí ń fọkọ́ ọ̀dí, ó ti di sẹ́nítọ̀.
Allahu Akbar.
Ọmọ agbálẹ̀ ọjà, ó ti di gómìnà.
Allah.
Ọmọ apọnmìtà ti di mínísítà.
Allah.
Kọ̀ǹtún ayé.
Ọlọ́run ní sáyé, Ọlọ́run ló gbé agbára kà á, ètò òun ní òfò.
Allahu Akbar.
Ayé ò rẹ́sẹ̀ múlẹ̀.
تخرب تلك البيوت.
Ayé yìí kò sí tó pámánẹ́ǹtì ń bẹ̀ àfọlọ́ nìkan.
Àfọlọ́ nìkan.
Ìyẹn lè mọ rẹ́rìn láàárọ̀ kó máa sunkún lálẹ́.
Allah.
Ìyẹn lè rẹ́rìn lòdì kó gbókùn ẹ̀ wọlé nísìn.
La ilaha illallah.
Àbí kó dé pẹ̀lú apá kan àtẹ̀tẹ̀ kan tó ti gé dànù.
Bẹ́ẹ̀ni.
يموت كل البرايا.
Gbogbo èèyàn ní ó kú o.
سبحان من لا يموت.
Ọlọ́run nìkan ni ò ní kú o.
يموت كل البرايا سبحان من لا يموت.
Yẹ fọdíìnà.
Ya Fadila.
Ọlọ́ọ̀bá kẹ́ wọn bá gẹ̀ wọ́n.
يموت كل البرايا.
Àmín náà yóò tó.
سبحان من لا يموت. يموت كل البرايا.
Àlùfáà Musa Dáúdà.
Musa Dáúdà.
Mọ́mọ́dà Hayati.